Àlàní.
Bá a ti rí nu, bá a ti rí nu, ẹ ẹwọ ẹwọ ẹ dákẹ́ mọ́kẹ́ o. Ẹ wo gbogbo àwọn ará àdúgbò wọn ti sìnkú ti ń tọ́ bẹ́ẹ̀ bá tún bẹ̀rẹ̀ báyìí ní sẹ́lómi náà tún náà gbé ni o. Ẹ jára dúró.
Ẹ̀gbọ́n mi ṣe bẹ́ẹ̀ ó dára lẹ̀.
Wọ́n lọ, wọ́n lọ. Àfi sùúrù àfi.
Kí ló pọ̀ ẹ̀gbọ́n mi?
Ikú ni, ikú tí ń pa gbogbo yẹn náà lọ́pọ̀ àwọn náà. Ẹ ṣeun.
Mo kọ aṣáàmọ́ lápẹẹrẹ.
Bẹ́ẹ̀ ni, wọ́n gbé wọn délé ìwòsàn débi pé wọ́n mọ̀ pé eruku báyìí. Àmọ́ mo rántí pé wọ́n kàn ṣàìsàn fẹ́ẹ́rẹ́fẹ́, ara wọn àmọ́ gbóná atútutù láàrin ọjọ́ 2, ọjọ́ kẹta wọn.
Olódùmarè o. Láàrin ká lajú ká dijú ká là. Èmi àtẹ̀gbọ́n mi níjọ́ ọ̀nà àríra láyọ̀ o, ó dé bá wa láyọ̀ o. Èyí ò ní pé wọn ò ní débẹ̀ gbọ́n mi.
Ó ti pẹ́ náà ẹ̀gbọ́n mi tẹ́ ẹ ti lọ. Ó ti lé lóṣù 3. Ẹ̀yin gan ọ̀wẹ̀ yín wó, ẹ mọ̀ pé mi máa ń pè yín tí wọ́n sọ fún yín pé wọ́n ní mọ̀ kí yín, ẹnì kí mọ̀ bá yín kí wọn.
Ẹ̀gbọ́n mi Àríkẹ́, ọmọ alára, ọmọ ajérò, ọmọ Ọ̀ràngún léèlá, ọmọ ògúngi fọwọ́ múgi òfọmọ fọkọ tòun tìyá mọ̀ pọ̀. Mo mọ̀ pé ẹ ti tún gbogbo inú yàrá wọn ṣe, gbogbo inú ilé lẹ́yìn ikú wọn.
Yàrá wọn, mo ti fi rẹ́ǹtì gan, mo ti ń gbowó. Sáwọn àjẹ́ bílẹ̀ ọ̀bà gbówó èèyàn yóò padà wó ni.
Kò sí ohun tó burú.
Èmi ti fi rẹ́ǹtì.
Àpótí wúrà wa ńkọ́?
Kò tí wúrà, kí ló ń jẹ́ bẹ́ẹ̀?